Ẹ kú dédé ìwòyí o. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ ní just advice, little advice fún àwọn àwa tí a bá ti gbé ọmọ 60 ọdún, for sixties, people in their sixties and above. First thing ni pé ẹ má yẹ ká jẹ́ people pleaser. Kì í ṣe gbogbo èèyàn la máa fẹ́ please, because tí a bá ń please gbogbo èèyàn, at the end of the day, a ní please ara wa. Ẹ jẹ́ ká wà selective about pleasing people. Then nǹkan tó bá máa pa wá lára, ẹ má jẹ́ ká ṣe, because a lè please èèyàn sí to our own detrimental things, values. Ibi tó bá ti jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. Ẹ má yẹ ká sọ̀rọ̀ di Nutella butter. Whether you please people or you not please people, àwọn tó máa like yàn, wọ́n máa like yàn. Above all, ẹ jẹ́ ká kọ́kọ́ please ara wa ná. Tá bá please ara wa and we do the right thing, good thing, then we can please some people, not everybody. Secondly, ẹ má yẹ ká put ara wa down. Ẹ má jẹ́ kí a máa sọ̀rọ̀ pé ẹ àdá tó ẹ à ń ṣèyàn tó dáa, even because nobody is perfect. If you are doing something wrong, tó yẹ pé a rí i pé ó kù díẹ̀ káàtó, we can work on it, but we can't continually putting ourselves down, because nǹkan tó máa ń fa stress in life ẹlòmíì nìyẹn. When you don't like yourself, gbogbo nǹkan tó ń ṣe, o máa máa wo ẹlòmíì pé wọ́n ń ṣe. You are not proud of yourself. At this age, let us be proud of ourselves. If there is an area tó yẹ pé we want to work on, ẹ ká work on it. Nobody is perfect o. Then ẹ má yẹ ká fear change. Now, at this age, you wanted to do something, ẹ̀rù ń bà ẹ́. No, sometimes we need to change some things in our life, maybe in our relationship tó bá pé wa, maybe in a friendship. Gbogbo ẹ̀ náà, ship, ship, ship ni. When your ship is sailing to where you are not going to be happy with, or we future ship yẹn pé is not sailing, then we can abandon the ship. Ẹ má yẹ ká fear changes ní life ara wa. Ẹ jẹ́ ká ṣe nǹkan tó yẹ pé inú wa máa dùn sí, ká má máa wò pé kí ló fẹ́ sọ. Ó ṣe, wọ́n máa sọ̀rọ̀. Ó ṣe, wọ́n máa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká ṣe nǹkan tó yẹ pé ó máa jẹ́ kí inú wa dùn. Then ẹ má yẹ ká máa live in the past. Ẹ má jẹ́ ká judge ara wa with the past pé, "Ah, mi bá ti ṣe lè is in the past. Oh, mi bá ti ṣe lè is in the past." When you are stuck in the past, kò ní jẹ́ kí èèyàn move forward. At this age, windshield ló yẹ ká máa wò, no rear view mirror. Look forward and just think pé kí ni mo lè ṣe láti change life mi for the better. As long as you are not stepping on anybody's toes, don't let us stuck in the past. The past, nǹkan tó ṣe pè ní past, nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn tó yẹ pé kò sí nǹkan tá a lè ṣe sí, is already done. But kí la lè ṣe ní future or kí la lè ṣe ní ìsìn láti tún nǹkan yẹn ṣe ló yẹ kí a máa rò. Then ká take control of our brain. Ẹ jẹ́ ká yára wa ní brain. Nǹkan tí a bá fẹ́, ká má ṣe. And sometimes yára èèyàn brain ni pé we need to read more, we need to explore more, and we need to go out and see different things in our life. Ká má yẹ kí brain wa dormant. Ká make use of it, because nǹkan tí èèyàn bá lò, èèyàn máa lose ẹ̀. But when you are using your brain, maybe to read, even to hear, pàápàá to listen to music, ó máa jẹ́ kí orí jí pépépé. Listen to the news on the TV, read a book. Tó jẹ́ pé romance nìyàn like láti máa read, kíyàn read ẹ̀. Then kí a máa ronú pé kí ni àwọn èèyàn máa sọ nípa wa. Ìyẹn gangan ló máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Let them say nǹkan tó bá wù wọ́n ní kó sọ. As long as you are happy, you are not doing anything bad, o ò jeopardize life rẹ, o ò jeopardize life ọkọ, ìyàwó, àwọn ọmọ tíyàn bí, àwọn few friends tíyàn ní, let them say, wọ́n máa sọ̀rọ̀. Then ká má wà afraid of changes.
As we getting older, a lot of things is going to be changing in our body. Ṣé thinking wa ni? Ìgbà míì èèyàn máa fi ìgò sórí, èèyàn máa máa wá kiri ilé. Tí wọ́n bá dé wájú mirror ló máa rí i pé ìgò yẹn wà wájú, ló wà wájú orí òun. Then sometimes we tend to have different things as we grow older. Ṣé cellulitis la fẹ́ sọ? Wrinkles la fẹ́ sọ? La fẹ́ sọ ní age tá a wà yìí? Gbogbo irú nǹkan bẹ́ẹ̀ ló máa ṣẹlẹ̀ síyàn. Aging is part of living. Ọyàn ó máa sag, libido máa lọ sílẹ̀. It's part of aging. And don't be stuck pé kí làwọn èèyàn fẹ́ sọ, "I'm not beautiful." Everybody is beautiful in their own way. And if you are doing something that is not right for you, for your body, let us change it. Let us appreciate life. Ẹ má yẹ kí a máa wo ago alágo ṣiṣẹ́. Ẹ jẹ́ ká wà happy fún ìwọ̀nba nǹkan tí a ní. Nǹkan tí a ní, we can stretch it to work out for us. Pé lágbájá ṣe nǹkan, ká má máa ronú pé a fẹ́ ṣe, because bí Ọlọ́run ṣe ń pín, ó yàtọ̀ síra wa. Let us go out there, let us enjoy iṣẹ́ tá a ṣe, ká má ṣiṣẹ́ àṣepara. Let us travel. A lè travel. Owó tá à ń kó pamọ́ yìí tó yẹ pé tí ojú bá padé ńjọ́ kan báyìí, ẹlòmíì ló máa náwó yẹn. Let us spend that money on ourselves. Let us spend the money on our family tó wà appreciative, tó mọ value wa, tó mọ worth wa. Kì í ṣe àwọn tó yẹ pé they will take us for granted ni a máa máa show up fún. Let people show up for us too. When if you are people tó yẹ pé we love to give and give and give, let us sit back and let people give to us too. Kò sí nǹkan tó bá tí àwọn èèyàn bá ń ṣe nǹkan fáwa náà. And when they do it, let us open our mouth and say thank you. Let us stop correcting people all the time. Some people are stuck in their ways. Kò sí nǹkan tẹ́ lè sọ fún wọn, wọn ò lè change. So let us stop correcting people. You can correct a lot. Àwọn míì ò tó yẹ pé bóyá bí ọmọ èèyàn, bí ọkọ èèyàn, bí ìyàwó èèyàn, àwọn tó súnmọ́ èèyàn sì lè correct wọn. But when you see that they are the type tó yẹ pé wọn kì í open to correction, no, let them face their music. Tó bá dẹ̀ rí repercussion kan tó ṣe, maybe they will learn from it. But ẹ jẹ́ ká tọ́jú ara wa. Don't let us be fool pé a ṣì young. 60s, we can be young lójú, but inside us we are not that young anymore. Ẹ jẹ́ ká enjoy àwọn ọmọ wa, ẹ jẹ́ ká enjoy àwọn ọkọ wa, àwọn family wa tí wọ́n bá ṣe pé ká enjoy wọn, ẹ jẹ́ ká enjoy wọn. But ẹ jẹ́ ká enjoy ara wa mọ́. There's nothing wrong with being by yourself sometimes. Being by yourself makes you to think, maybe to sit back and look how people are treating you. When people are treating you wrong, there's nothing wrong láti sọ fún wọn pé, "I can love you from afar. I don't want you in my life. I don't want you in my home." And sometimes táwọn èèyàn bá ń kó drama wá báyàn, because tó bá open door fún drama nígbà míì, drama ò ní wọlé wá tó ẹ wá. When you know some people are full of drama, try to avoid them. Don't sit with people tó yẹ pé they are always bitter, they always have negative things to say about people in their life. Don't sit with those kind of people. Ẹ má dẹ̀ máa tètè judge yàn. So God ò ní judge wa. So I just want to say this now about people in their 60s. Even people in their 50s, you can still learn from it. Fly. First love yourself. Tá bá love ara wa, a lè love other people. But tá bá tọ́jú ara wa, a máa lè tọ́jú anybody o. So kí Ọlọ́run ọba tó dá ọjọ́ òní kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Then for àwa tá máa ń travel lọ sí Nàìjíríà, when we see people that are hawking fruits, foods, ẹ yẹ ká máa hesitate láti ná oúnjẹ yẹn. By pé kí wọ́n máa ná, you are empowering them. Ẹlòmíì á lọ sọ́jà ńsìn, wọ́n á bá gbé ẹrù, ó lè sọ pé 1500 ló ń fẹ́, ó lè fún ní 5,000, ó máa appreciate ẹ̀, ó máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, Ọlọ́run á dẹ̀ bless ẹ̀ mọ́. Ẹ jẹ́ ká máa ní àánú àwọn èèyàn. Ẹ jẹ́ ká show empathy fún àwọn èèyàn. Ẹ jẹ́ ká ṣì help èèyàn o. When you helping people and they are appreciative of bó ṣe ń ṣe fún wọn, continue helping people. Even if they are not appreciative, shift your helping towards other people. But ẹ má jẹ́ ká hesitate láti help èèyàn.
Ó lọ sí Nàìjíríà, ó rí ẹni tó ń tẹja, ó fẹ́ rẹja, ó bẹ̀rẹ̀ láti 10,000. Ó lè má lè san 10,000 yẹn fún. But má kí wọ́n má ná ọjà ànápara because you are just helping them financially. Ẹni tó bá dẹ̀ help lónìí, o ò mọ ibi tí àwọn ọmọ ẹ máa lọ lọ́la o. Wọ́n á lè bá ojú àánú Olúwa náà pàdé o. Ẹ jẹ́ ká ràn yàn lọ́wọ́ kí Ọlọ́run kó lè ràn wá lọ́wọ́. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ lónìí o. But ẹ jẹ́ ká tọ́jú ara wa. Ẹ jẹ́ ká love ara wa. Nǹkan tó bá máa pa wá lára, tó jẹ́ pé ọtí nìyàn mu, sìgá nìyàn mu, drug nìyàn mu, at this age, ẹ jẹ́ kí èèyàn fi gbogbo yẹn sílẹ̀. And if you can't leave it willingly, help wà níta láti lè fi irú àwọn nǹkan bẹ́ẹ̀ sílẹ̀. Ẹ má jẹ́ ká full of drama. Ẹ má jẹ́ ká full of ká máa fẹnu bà tìyàn jẹ́. Ẹ má jẹ́ ká jókòó sídìí àbòsí. Let's stop doing that at this age. Kò worth it. Nǹkan tí èèyàn ti ń ṣe láti 20s, 30s, 40s, 50s, 60s, kò yẹ ká máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. Ẹ má jẹ́ ká gbọ́rọ̀ lọ́rọ̀ rù ká fa tiwa sọ́wọ́. Tí ẹni méjì bá ń jà, the only way tó fi lè bá wọn parí ẹ̀ ni pé kó listen sáwọn méjèèjì. But you can't listen to one side. Wọ́n ní there's three sides to the truth: yours, mine, and the truth. Those are three sides. Ọlọ́run má yẹ kí a gbé ẹrù ẹlẹ́rù rù ká fa tiwa sọ́wọ́ o. Ẹ jẹ́ ká tọ́jú ara wa, kí Ọlọ́run ọba kó dẹ̀ fún wa ní ẹ̀mí gígùn, ká má ṣàárẹ̀. Gbogbo nǹkan tí a fi ọwọ́ wa kó jọ láyé yìí, kí àárẹ̀ kó má gbà lọ́wọ́ wa o. Ẹ jẹ́ ká yá wa ara wa ní brain o. We aging every day. Some people, they are growing older, but they are not growing up. Ẹ má yẹ kí tiwa rí bẹ́ẹ̀ yẹn. Ẹni méjì ò ń pàdánù irọ́ o. Ẹni tó ń parọ́ fún yàn, ó mọ̀. Ìwọ tó ń parọ́ fún, o lè má mọ̀ pé irọ́ ló ń pa fún ẹ o. But ẹ má jẹ́ ká fool ara wa o. Ẹ má jẹ́ ká fool ara wa. Ẹ má jẹ́ ká fool ara wa. Ọlọ́run ọba tó dẹ̀ dá ọjọ́ òní á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. A ní bọ́jọ́ lọ́jọ́ lọ o. Peace out. Ire o.